Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwọn ọmọ, ẹ wo iye ọdún tó ti fi ń pa owó, kò dẹ̀ kọ́ sí ọwọ́, kò ta nǹkan kan, kò sí onígi tó ń tà, ṣe kò sí ló ń tàṣà. Wọ́n á gbẹnu lọ party, gbogbo ibi tó bá ti ń ṣẹlẹ̀, wọ́n mú information àwọn ọkùnrin ọlọ́kùnrin kiri. Tí ìwọ bá lọ́mọ ọkùnrin tó bá rí ohun tí Fọlá ṣe fún Mr. Lawal, ṣé wà ní kó lọ help single mother? Mò ń bèè lọ́wọ́ títí ẹ. Ẹni single mother tó bá fẹ́ wà òkè nsìn, lọ níṣẹ́ lọ́wọ́. Àwọn ọkùnrin ti gbọ́n, àwọn Fọlá ti jẹ́ kó kó bàtà sábíà, wọ́n ti sá 440. Ẹ gbọ́ mi, oore ni Fọlá ṣe fún mi, oore, torí wípé bùjẹbùjẹ bùdànù ni mí, onínà àpà ni mí tí ò ní savings. Ẹnu ìṣó ló jẹ́ kí n jókòó, ló jẹ́ kí n ronú tọmọbìnrin rò. Tí ò bá sọpẹ́lọpẹ́ ẹnu ìṣó, Mr. Lawal á tún ti bọ́ sọ́wọ́ ìtàn fi gentle bí oko pope. Àwọn obìnrin kan wà lọ́wọ́lọ́wọ́ báyìí with ₦100,000, wọ́n máa di millionaire in the next 6 months. Ta ló fẹ́ fún yín? Ta ló fẹ́ ran single mother lọ́wọ́ mọ́? Ó dijọ́ tẹ́ bá jókòó lórí TikTok, lórí Facebook, lórí Instagram, ó dijọ́ tẹ́ bá lè identify ọ̀tá yín kẹ́ ẹ tó lẹ́kọ̀ọ́ pa Fọlá. Lizzy kọ́ ni problem yìí, kò sí nǹkan èmi fẹ́ yín. Èmi wo, tí n bá ṣe show yìí tán, mo máa post báńgà kan, fídíò mi, wàá rí mò ń polówó gold, mò ń polówó aṣọ, mò ń polówó shoe and bag, gbogbo nǹkan tí mo fẹ́ polówó yẹn, lọ béèrè price yẹn. Fọlá kọ̀ọ̀kan mi lẹ́kọ̀ọ́ ni pé oore níwọ̀n, ọpẹ́lọpẹ́ àṣebi. Inú estate wa la wà yìí. Lọ béèrè iye tí mò ń ta one plot, kó wá béèrè. Àwọn fans mi, wọ́n tiẹ̀ wá bínú, wọn kì í ra one plot, two plot, five plot, 10 plot náà rà. Lọ béèrè ibi tí mo wà yìí, almost sold out, almost sold out. Màá lọ wá fún fídíò yẹn wá àpòsí. Ẹ̀yin single mothers, Fọlá ló bà tiyín jẹ́. Ẹ̀yin single ladies, Fọlá ló bà tiyín jẹ́. Adótòṣì Gistlover, ẹ wo game tó fi èyí tó kọ́kọ́ bímọ obìnrin fún bàbá àbèjì. Ẹ wo game tó fi lady yẹn gbà níbi tí Àdótòṣì tó kọwọ́ bọnú family àwọn Davido dé. Ńgbà táwọn family Davido fẹ́ settle, ṣán settle fún Yorùbá? Ṣán settle fún Yorùbá? Ìgbò náà settle fún. Ẹ tí ìmẹ́ni tó bá ti yín jẹ́. Mo rí VDM is back, mo rí, inú wa dùn. Ẹ gbọ́ mi, ẹ tí mọ̀ta yín. I know I am Tiwatope, I know VDM is back, I know. Ẹ má worry, gbogbo ẹni tó bá ń ṣe dáadáa, kí dáadáa máa bá everybody. Ariwo kọ́ ni music, àwọn òun fọwọ́ lálẹ́ níwájú station. Ọlọ́run ti ṣèyanu. Ẹ gbọ́ mi, nǹkan tí mo sọ, Fọlá àti gbogbo àwọn ìsọ̀ǹgbé ẹ yẹn, àti gbogbo àwọn ìsọ̀ǹgbé ẹ yẹn, àgàgà Adótòṣì Gistlover, Adótòṣì Amẹ̀bọ Gistlover, ẹ má burú tó ń ṣe fún yín. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo àwọn ọmọ yín ń kọ hip hop, wọ́n ń já tí àrọ̀bà. Ọmọ yín mélòó ló ń kọ hip hop mọ́? Àwọn ọmọ yín mélòó ló ń lo talent mọ́? Hmm?
Kò ṣe Fọlá ṣe rí ilé ayé yìí, èèyàn kan ló máa ràn yàn lọ́wọ́ débì kan. Gbogbo ìrànlọ́wọ́ kọ́ ló máa ń bá ẹ̀rín wá. Ìrànlọ́wọ́ mi lè ba ẹkún àti payín keke. Òun la máa ń pè ní ire tó fojú jọ ibi. Mi ò lè fi wọ́n lẹ̀, àwọn náà ò fi mí lẹ̀. Báwo mo ṣe fẹ́ fi wọ́n lẹ̀? Àwọn tó ń ba Nàìjíríà jẹ́, àwọn tó ń ba ayé àwọn single mother jẹ́, tí ò jẹ́ kọ́kùnrin ní trust inú wọn mọ́. Báwo la fẹ́ fi wọ́n lẹ̀? Ọ̀ fèmí náà lẹ̀. Ṣé mi mo di mo ní mo ní á ṣe àtà olórí burúkú? Ṣé mi mo dì í mú? Ṣé mi mo wá fún? Ọ̀pọ̀lọpọ̀ single mothers, àdágbé àdáfà. Some years ago, kí Fọlá tó ṣiṣẹ́ aburú yẹn, ṣàṣà ni single mother tí ò ní olùrànlọ́wọ́. Single mother mi ò tí ì dóko for the past few years nísìn, home and abroad. Ta ni, ta ló fẹ́ dúró? Ìwọ single mother, ìwọ single mother, tó o bá fẹ́ ṣe dáadáa nsìn, tètè lọ tẹpá mọ́ṣẹ́, tètè lọ tẹpá mọ́ṣẹ́. Èyí tó níṣẹ́ lọ́wọ́ gan, aṣẹ́wó Èkó ọ̀tà tó ń dó ń polówó, single mother tó níṣẹ́ lọ́wọ́ gan sìn, àwọn ọkùnrin ò lè gbẹ́pọ̀ wọn dúró kán ra róbóróbó, kán wá fídíò ẹ̀bí Fọlá. Fọlá destroyed the Yoruba community. Fọlá started recording in history of Yoruba race, and this voice recording, ó ti spread dọ́dọ̀ àwọn Islamic setting, ó ti spread dọ́dọ̀ àwọn tani, ọ̀dọ̀ àwọn Christian setting. Who started it in history of Nigeria? Fọlá Sàríyù. Ẹ tí mọ̀ ta yín, ó dijọ́ tẹ bá mọ̀ pé ah, eléyìí lẹni bí. Èmi kọ́, oore ló ṣe fẹ́mi Yàsín, oore ló ṣe fún mi. Record breaker ni in history, in history. Kí ni ti bàjẹ́ ọgbà? Òun ló kọ́kọ́ record. Òun ló kọ́kọ́ record. Láti ìgbà yẹn, táìpáyé sọyẹn ló sọyẹn nù, táìpáyé ìgbà kan, àwọn ọkùnrin á máa ran àwọn èèyàn lọ́wọ́, àwọn single mothers. Ṣàṣà lọkùnrin tó níyàwó ńlé tí ò ní single mothers tó ń ràn lọ́wọ́. Ó lè má bá sùn, ó dẹ̀ lè bá sùn bọ̀. Ṣàṣà lọkùnrin tó níyàwó ńlé tí ò ní single mother méjì mẹ́ta tó ń gbọ́ bùkátà wọn. Lọ tó bá ti gbé ọ̀rọ̀ tí mo ń sọ yìí, it takes ẹni tó ní ọpọlọ láti understand point mi. Àwọn ọkùnrin mi ò tiẹ̀ fẹ́ bóbìnrin gbé mọ́ rárárárárá. Simisola sọ pé at this point I think Lizzy is catching cruise and making jest. Tó bá yẹ pé wọn náà ní Simisola, ṣé ò ní make jest of them? Ṣé ò ní make jest of them? Èyí tó bá fẹ́ ṣe ṣóò fún mi nínú yín, kó kọ́kọ́ gbérú góòdù ìsọrùn fún wọlé àbí múròde. Tó bá fẹ́ ṣe ṣóò, ẹ jẹ́ á kọ́ bẹ̀rẹ̀ ṣóò pẹ̀lú pàǹpà iná. Ṣó ń gbọ́? Sórí pé kò ṣerú tá a ṣe àtà. Ṣó ń gbọ́? Ṣó ń gbọ́? Guinness Book of Record, the first single mother that recorded her helper for social media bully. Ah! Aṣe àtà lòun lọ ilé ẹjọ́. Ìjọ òun ló sọ bẹ́ẹ̀? Mọ́ínmọ́ín òkú tọ́kì, ó lóun lọ ilé ẹjọ́. Wonderful. Bádò tó ṣiṣẹ́ máa ní kàn ṣe nìyẹn. Àdó tó ṣì á ní kọ́kọ́ lọ bú Lizzy. Tó bá ti bú Lizzy tán, á ní ẹ má worry, màá fún yín ní lọ́ọ̀yà kan. Wọn ò mọ̀ pé lọ́ọ̀yà tá àdó tó ṣì bá fáwọn, òun gan tún gba percentage.
Ó wá béèrè lọ́wọ́ mi, ó lọ gba lọ́ọ̀yà lọ́wọ́ Bísí. Ó ní ṣoríire, gbogbo ọmọ tó tara ẹ̀yẹ́ ẹ̀ jáde ò ní ṣoríire tó bá lọ kóòtù. Á ṣe àtà olórí burúkú aṣọ bọ́dì bá engine. God bless you, Lizzy. I love you. I'm going to buy lace or jewelry from you very soon. Amen. Ah, Ọlọ́run ti ṣílẹ̀kùn ọ̀la fún yín bẹ́ẹ̀ yẹn. Ẹ four single mother, four single mother to do death certificate for donation fẹ́ni tó wà láyé. Mi ní wáyé títí wá tọpẹ́. A ṣe àtà, ó fẹ́ lọ kóòtù kẹ̀ ẹ̀. Ó ṣe kọ́kọ́ dé station, kọ́kọ́ yà station, kó o rántí dé lọrin o. Wàá jẹ burúkú ìyà, wàá ṣe ẹjọ́, ẹ̀mí afẹ́ ẹ̀ bọ́. Wàá ṣe ẹjọ́, ẹ̀mí afẹ́ ẹ̀ bọ́. Àgàgà fídíò tó post, Nigerian police wọ́n ti clear mi. Wàá kọ́kọ́ provide the evidence. Má jẹ́ ń rẹ́ ẹ tán, lọ gba lọ́ọ̀yà. Má jẹ́ ń rẹ́ ẹ tán, má jẹ́ ń rẹ́ ẹ tán. Rántí dé lọrin náà o, rántí lọ lọrin. Ọ̀rọ̀ ẹ̀ dàbí olórí burúkú kan tó rí fèsì ń gọ̀tà. Olórí burúkú awáyé má ṣeré. Ó tún délé, kí lórúkọ ẹ̀, ó tún dúró síwájú kínní, ló ń lọ ló ń bọ̀. Mò ń wo ibi tíyà máa jẹ lára ẹ̀. Àbálọ àbábọ̀ àgbọ̀n kankan mọ́. Always playing the victim. Àṣì àtà àṣìrà ọjà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí wọ́n ń bu ẹ̀ ti sọnù ló ń jẹ́ àṣì àtà. How can a parent give such? Ẹnu ìṣó ẹnu gun ọwọ́ mi dùn wọ́n. Lizzy Anjorin láàrin àwọn bíi 1 million èèyàn kan ṣoṣo, mo dẹ̀ ń da gbogbo wọn. Igba igba sọ̀ǹda kan ni màálù fi ń dàgbà, sọ̀ǹda kan ni mo fi ń dàgbà wọn. Ẹ una dey bully person and you want her to keep mute. Àwọn apààyàn a ní pé Mohbad sẹ́ ẹ̀ ọlápọ̀mọ yóò sọ̀rọ̀ ni. I don't think all these blackmailers have sense. After bullying you, she's go. Ọmọ máa ń lọ. I am tiwa àdótòṣì. Àdótòṣì á ti wà lórí aago látànà, á ti máa pe gbogbo wọn lọ, á ti máa pe gbogbo wọn bọ̀. Òun lẹ ṣe rí tẹnugun náà jáde. Olórí burúkú tiẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n lọ ju fídíò ẹ Aisha tọmọ nìyí. Ó yẹ kẹ́ máa béèrè pé Fọlá DNA ẹni ẹnu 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 gun ẹnu ìṣó ẹnu tọ́nádò fẹ̀yìn múṣu DNA ńkọ́. Ẹ mọ̀ pé kíní tí mo sọ lẹ́ẹ̀kan yẹn ó jo gan. Òun àtàdó tòṣì gbé wa lọ sí kóòtù. Nígbà tá a dé kóòtù, wọ́n ní kádájọ́ sọ pé kálájì máa fún àwọn ọmọ ọlọ́mọ lówó. Adájọ́ wa sọ pé káwọn tó lè give judgement yẹn, àwọn fẹ́ mọ authentication ọmọ. Àwa gbé evidence tó wà lọ́wọ́ wa, a gbé fún adájọ́. Nígbà tá adájọ́ rí, wọ́n gbé fún òun wọlé. Bí case ṣe close nìyẹn. Wọ́n dẹ̀ ti náwó lọ́ọ̀yà sáǹgàn náà gbà, wọ́n ti náwó lọ́ọ̀yà lọ bí ilẹ̀ bí àwọn èèyàn ti dáwó lọ. Àwọn èèyàn ló dáwó fún wọn o. Àwọn tó máa fi ọwọ́ wọn rí sàárì ọmọ wọn, tó máa fọwọ́ wọn gbọ́mọ wọn sí, wọ́n dáwó fún wọn. Ẹ with panda cancerious gold ọ̀dà àwọn sáà pé o. Nígbà tí lọ́ọ̀yà wa dẹ̀ ti gbé document authentication àwọn ọmọ tó wà lọ́wọ́ títí wa, lọ́ọ̀yà wa fa ilẹ̀ wọlé.
Wọ́n dáwó jù bẹ́ẹ̀ yẹn lọ. Lọ́ọ̀yà yẹn lásán, wọ́n á dá tó 30 to 40 million. Wọ́n máa ń dáwó gan-an. Meanwhile, irú àwọn èèyàn bíi Fọlá Aṣíàtà Àdótòṣì, wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orí burúkú tọmọtọmọ wọn. Nígbà tí lọ́ọ̀yà wa wá submit evidence tó wà lọ́wọ́ wa concerning àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, adájọ́ yẹn dẹ̀ rí, adájọ́ yẹn ní case close, pé kò sí bóun àtàdótòṣì ṣe lọ lé nìyẹn in shame. Àdótòṣì mọ òtítọ́ now, she knows the truth. Òun ló ṣe sáré lọ ṣe nǹkan tó ṣe yẹn, tó wá purọ́ pé èmi ni mo fọlọ́pàá mọ́. Ẹ rí i pé mo sọ pé kó gbé evidence jáde pé orúkọ mi wà náà tó fọlọ́pàá mọ́. Àdótòṣì mò tọ́ ni, ó mò tọ́. Láì ṣe jẹ́ ń fi yín lẹ̀. Ta ni ò gbádùn ṣe? Mo fẹ́ ju fídíò kan báńgà ni. Ẹ rí iye táwa ń ná ta fi ń polówó ọjà, torí mo respect ìyá mi, mo respect ọmọ mi, mo respect ọkọ mi, mo respect ẹbí mi. I will never pull down people's business to promote my own. You don't understand? I spend money in millions to promote my business. Sáà náà gbà. Sáà náà gbà. Sáà náà gbà. Wọ́n gba sáà. Wọ́n gba sáà o. Wọ́n gba SAN. Àwọn gba SAN Ọlọ́run. Nígbà tí àwa dẹ̀, nígbà táwa débẹ̀, it's not only my husband that will never pray for her type. Ṣé ẹ gbàdúrà kọ́mọ yín ọkùnrin pàdé irú Fọlá? Ṣé ẹ gbàdúrà kọ́kọ yín pàdé Fọlá? Ṣé ẹ gbàdúrà káàbúrò yín àbẹ́gbọ́n yín lọ́kùnrin kó pàdé irú Fọlá? Mo gbádùn ṣó yìí, ara mi túká, mo tún yẹ̀rìyẹ̀rì, mo tún yẹ̀rìyẹ̀rì o, mo tún yẹ̀rìyẹ̀rì. Àwọn olórí burúkú ọmọ, àwọn akíkanjú, àwọn kíkanjú òtòṣì. You want to buy Ankara to start with? Show us some beautiful Ankara. Ah, if you see any Ankara on me, I have them as red made, because some of them I don't even have them again. Kékeré Ankara ìwà bọ̀ yín láì lélẹ̀. I have some Ankaras that are beautiful, so I don't have them as a normal Ankara anymore. Mo kọ rán wọn sílẹ̀. Mo máa fa àwọn aṣọ kan hàn yín tí n bá ṣe tán. Kò ní dá fún ìwà àti olóṣè olódo. Ta ló gbàdúrà? Ta ló gbàdúrà kọ́mọ òun lọ́kùnrin kó fẹ́ Fọlá? Ta ló gbàdúrà kọ́mọ òun lọ́kùnrin kó fẹ́ ẹnu ìṣó? Ìwọ tó bá gbàdúrà, sọ pé ayé tó wáyò kọ́ ló ń jẹ́ kí ọmọ ẹ lọ́kùnrin kó fẹ́ ẹnu ìṣó àbí kó fẹ́ àdó tó ṣì. Àwọn tó ń fi wọ́n ṣe role model gan, wọn ò lè lo voice wọn níbi tó rí burúkú lẹ́gi mọ́ wọn dé. Imagine, ìyá yìí ti àwọn ọmọ ẹ̀ síta kan máa ṣe show fún mi. They are crying up and down. Mo máa ju fídíò kan sìn, fídíò yẹn banga. Ah, fídíò yẹn lè polówó ọjà ní o. Fídíò tí mo fẹ́ jù lẹ́yìn show yìí, anything tẹ́ bá rí is for sale, from gold jewelry to shoe and bag to fabric is for sale. Gbogbo yín tẹ̀ ń gbèjà Fọlá, Ọlọ́run á jẹ́ kí àwọn ọkọ yín àti àwọn ọmọ yín lọ́kùnrin Ẹ̀gbọ́n yín àti àbúrò yín, wọ́n á pàdé obìnrin bíi Fọlá. You are fat, not slim. Okay, I will look for another Ankara. But ṣe rí category àwọn Ankara ilé anyway máa wá. Imagine if they had given Enusho the contribution money instead of pulling cut. Ẹ̀yin èèyàn, ẹ ti gbàgbé pé mo sọ nígbà yẹn pé owó kóòtù tẹ̀ ń dá, ẹ ṣe fi rọ̀kadà àbí márúwá. Ṣé mi ò sọ ń gbà yẹn? Ẹ má tètè gbàgbé nǹkan. Mo lówó kóòtù tó ń dá, wọ́n ń dá 40 million owó kóòtù. Mo ní owó kóòtù tẹ́ dá, ìkẹ́ fi ra ọ̀kadà bíi 10 àbí kẹ́ fi ra márúwá. Mo ṣe ṣó yẹn gbà yẹn náà. Only Yeye make sure makes 100 people dey cry. Ṣé mi ni mo kọ́kọ́ lọ fún wọn ni? Ṣé mi mo kọ́kọ́ lọ ni? They are crying for real. Wọ́n ń ké for real. Kí ló dé tán yẹn ń ké? Ṣọ́rọ̀ tí mo sọ ti pọ̀ jù ni. Èmi tí mi ń gbọ́ Yorùbá, èmi tọ́rọ̀ ò dá sí lẹ́nu. Ẹ jẹ́ kí n fi ilẹ̀, kí n wá ju fídíò, kí n fi ṣe báǹgà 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 fún wọn. Ṣọ́rọ̀ tí mo sọ, ṣé mo ti sọ̀rọ̀ jù ni? Kéèyàn fi 40 million lọ gba sàn. Bó bá kó 40 million fún mi gbà yẹn, tó bá ralẹ̀, ó mọ iye tó máa talẹ̀ yẹn sìn. Na you fit many people cut money. 40 million náà dá. Wọ́n dẹ̀ ṣì ń gba àwọn internal donations. Ha! Mo sọ ń gbà yẹn. Ṣọ́rọ̀ tí mo sọ, èmi tí mi gbọ́ yóò bá ṣe bí ìyá ṣe ata tó rán àwọn ọmọ ẹ̀ sí mi kán máa búlì mi. Òun ni mo kọ́ ra fomi jóró, mo fọ̀rọ̀ jómi toró ọ̀rọ̀, òun ni mo gbà nímọ̀ràn. You be good speaker. Èmi tí mi lè sọ̀rọ̀ ẹnu, èmi tọ́rọ̀ ò dá sí lẹ́nu, èmi tí mi gbọ́ yóò ẹ̀dẹ̀ mọ̀ pé gùn ni mí, mi gbọ́ yóò bá. Ṣé mo ti sọ̀rọ̀ jù ní? Ọ̀rọ̀ tí mo sọ yẹn pọ̀. Ẹ́ẹ̀ ń gbọ́, mo sọ̀rọ̀ jù. Ẹ́ z mi sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ mélòó? Ṣé báwọn èèyàn ló lọ gbé fídíò Dùmàtà? Ṣebí ìyá ṣe ata ló rán àwọn ọmọ ẹ̀kọ́ máa bú mi. Ìgbé lẹ́nu fẹ́ ń dàn wọ́n. Ẹ jẹ́ kí n lọ ju fídíò yẹn kán ríbi ké àyà. Óò, fídíò kan wà tí mo fẹ́ jù ú sí. Ibo lọ̀rọ̀ ti dá sí mi lẹ́nu? And they know say Yeye Mesho no too hear Yoruba, instead of them to use to buy land 40 million. Bí lọ́ọ̀yà wa ṣe gbé gbogbo document àwọn ọmọ àtàwọn bàbá tó lọ́mọ pẹ̀lú ẹ̀rí wọ́n ṣe gbélẹ̀, adájọ́ bá ní làkà sọ̀rọ̀ làkà, everybody làkà go home. Ẹ bèrè pé kóòtù tán dáwó fún, tán dá 40 million fún, ẹ bèrè lọ́wọ́ wọn pé kílé tán ṣe continue case yẹn mọ́. Lọ́ọ̀yà wa ti gbé ẹ̀rí àrídájú pẹ̀lú ẹ̀rí tó múnádóko, wọ́n ti gbé fún adájọ́. Ńgbà tí adájọ́ rí evidence, adájọ́ ní, "What?" Adájọ́ wò báyìí, adájọ́ kọ́ fẹ́ sọ pé kán lọ yẹgi fún. You reset their brains with ọ̀rọ̀ ńlá. I know VDM is out. Jẹ́mi Elias, ta ló ń bá wí o? Ṣé ìyá yìí à ó rán àwọn ọmọ ẹ̀ sí mi ni? Àwọn ọmọ ẹ̀ ń búlì mi. Àwọn ọmọ ẹ̀ rèé, àwọn ọmọ ẹ̀ rèé, àwọn ọmọ ẹ̀ náà, àwọn ọmọ ẹ̀ náà pè mí lólè Ìdúmọ̀tà. Gbogbo wa jọ ń ṣòro lé fúnra wa ni. Àwọn ọmọ ẹ̀ rèé. Ṣe rá àwọn ọmọ ẹ̀?
Assalamu alaikum, everyone. Good morning.
Wọ́n ní sàlámà lẹ́kùn.
Good evening, wherever you're watching me from.
Àwọn ọmọ ẹ̀ rèé.
I was about to sleep though.
Ẹ ti rí àwọn ọmọ ẹ̀.
There is one thing I just saw.
Ó rá àwọn ọmọ ẹ̀ sí mi. Wọ́n ní mo jí góòlù ní Ìdúmọ̀tà. Mo dẹ̀ ń fọ̀rọ̀ yé wọn pé kò rí bẹ́ẹ̀. Ní tí fọ́tò ìyá yẹn ṣe wà ń bẹ̀ nìyẹn.
On social media that really, really touched me and mo ní láti sọ̀rọ̀ sí.
Ó lè tí mo já ń Ìdúmọ̀tà ló tọ́ọ̀chì wọn náà. Ẹ má bínú. Mọ́mí Florida, ẹ sì dákun torí Ọlọ́run, ẹ ti ẹlẹ́dàá wọn ọ̀rọ̀ sílẹ̀. Mo ti fọ̀rọ̀ sílẹ̀ fọlọ́run, mo ti fọwọ́ lẹ́ràn, èmi ò ń jà. Ẹ̀ẹ́n, èmi náà pray fún old woman yẹn ni. Ó wo show mi látàárọ̀. I prayed for her. Ah, ìwọ ṣe join wa ni. Àdúrà ti lọ bí ilẹ̀ kódà mo pa àwọn bàbá Oyèdépò. Àdúrà ti lọ. You are just joining us. I been praying for her. Ah, ìyá tí mo gbé sókè, èmi náà ti ń ṣàdúrà fún un. Àjọ ń ṣàdúrà fúnra wa.
This video twice, okay, because record video ni mo ṣe.
Ah, record video ni. Record, èmi náà ṣe record video, máa gbé ìyá yín sí. Kò sí wàhálà, gbogbo àjọ máa dínra wa gbẹni. Àjọ Pauline, people are laughing. Ṣé mi ò ṣàdúrà ni? Mọ́mísí Lizzy tèmi sọ, ọmọ mi ó ti débẹ̀ yẹn. Ṣé mi ò àyàmí tí wàá sọ pé mi ìṣàdúrà? Ìyá ti wà lọ hospital. Wonderful. Kí ló gbé ìyá dé hospital? Ah, má kú o. Ah, má kú wa. Ah, cruise yẹn dùn ó, gbádùn show mi èní. Àdúrà là ń ṣe látàárọ̀. Àdúrà ń pàdúrà ránṣẹ́ ni. Ṣe ń kúrò gbogbo tó róró. Ọlá ọlá lọ́wọ́ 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 ṣòó Fọlá. Ọlọ́run á jẹ́ káwọn ọmọ ẹ ọkùnrin kan fẹ́ rú Fọlá lóbìnrin. Ọkọ ẹ á pàdé rú Fọlá. Àbúrò ẹ, ẹ̀gbọ́n ẹ, gbogbo ọkùnrin inú ìdílé ẹ, wọ́n á pàdé rú Fọlá. Wọ́n á wá ṣe ṣóò fún wọn. Ara yá lè pé wò ní òkà wa. Ṣé Lizzy no get family? Wọ́n fìyà jẹ mí, wọ́n ti rí pé mi ò lẹ́bí. Èmi nìkan nìyá àti bàbá mi bí mi ìdẹ níyà mọ́. Bàbá mi ti kú. Wọ́n wá parapọ̀, wọ́n ṣe ṣóò fún mi. Wọ́n dẹ̀ mọ̀ pé mi ì lè sọ̀rọ̀. Àdúrà from place of love. Ìyá òfò, you no go come back alive from the hospital. Ẹ má ṣe pé fún ìyá náà. Ẹ̀yin máa wé kò ní. Fọlá better pass me. Báwo ni Fọlá ò ṣe ní better pass me? Ṣé mi lè record ẹkùn èèyàn? Ṣé mi lè lọ fọmọ mi tọrọ bára? Ọlọ́run má jẹ́. Ta ló sọ pé Fọlá ò dáa? Òun náà ìlànà pé àwọn ọmọ yín lọ́kùnrin àtàwọn ọkọ yín àti gbogbo ọkùnrin inú ìdílé yín, wọ́n á ṣàgbákò obìnrin bíi Fọlá. Oní Fọlá better pass you. Ṣé èèyàn kan gbọ́dọ̀ wà kó better bí irú Fọlá? Fọlá gangan náà pè ní ọmọ better yé máa sùn gbà kó jẹ́. Olórí burúkú ó déwájú adájọ́, òun fẹ́ máa gbowó oúnjẹ. Wọ́n gbé gbogbo kàsàlẹ̀ evidence lẹ̀. Adájọ́ kọ́kọ́ wò, adájọ́ ṣe báyìí, what? Ẹ̀fọ́ over 80. Wọ́n rí i pé mi ò gbọ́ Yorùbá, wọ́n wá ń bú mi. Wọ́n rí i pé mi ò gbọ́ Yorùbá. You no fit get peace of mind sẹ́. Ṣẹ́yìn tẹ̀ ṣe wà ń lé mi rent, ṣẹ́yìn ní peace of mind? Ẹ̀yin tẹ́ pé gbogbo capital yín bí kẹta pepper soup, kẹta súyà nínú ilé mi rent, ẹ ní peace of mind? Alólórí burúkú ni. Àbí ìtàn fi gba donation 40 million owó kóòtù. Ẹ kò lè ṣe DNA o. Ẹ Wọ́n máa dopa ní industry, wọ́n ò lè dopa, wọ́n máa do díẹ̀ ni. Ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí n off. Ẹ kọ̀ lọ bá mi bá Sàríyù, ẹni wípé document DNA tán mú pàdé ẹ̀ ní hospital, tán mú pàdé ẹ̀ ní court, ẹni kó post ẹ̀. Ẹ béèrè pé DNA ẹ̀dà, ẹ béèrè bẹ́ẹ̀. Ọlọ́run, ẹ má tẹ̀ láwọn Fọlá lọ forí gbèpè o, ẹ má tẹ̀ láwọn àdótòṣì lọ forí gbèpè. Òótọ́ ọ̀rọ̀ làwa ń sọ fún wọn bí. Ẹ̀yin tẹ́ ẹ dáwọ́ kóòtù, ẹ ṣe béèrè pé bó ní case yẹn dé. 40 million, 40 million láyé ìsìn, èèyàn ń tajà lábẹ́ pẹ̀tẹ́ẹ̀sì, ẹ̀dẹ̀ dá 40 million fún kóòtù. Ṣé tòótọ́ lẹ dá owó kóòtù fẹ́ nìyẹn? Ṣé tòótọ́ ni, àbí ẹ̀ ń dá owó, ẹ̀ ń wẹ́ni tó fẹ́ bá yín faṣọ bo àwọn ìyá yín lójú kán gbé yín kúrò ńlẹ̀? Ṣé 40 million yẹn náà ló di pé ẹ wálé láago 2 òru tẹ́ ń ṣílẹ̀kùn? Ẹ mọ̀ kan kí kó má yẹ pé show wa jam. I know Very Dark Man is out. We are happy. Ọlọ́run, ó yẹ kó ti yẹ yín, mo ti rí ẹ kò bá ń bẹ kó má yẹ pé mo fẹ́ dí show Sàríyù lọ́wọ́. Ẹ bí pé yẹ olómi ti Mr. Lawal, ó máa yé yín pẹ̀lú àwọn ọmọ tóun àtàwọn olórí burúkú tán fi ń tọrọ bára, tán jọ máa fojú sunkún ọmọ wọn. Ó máa yé yín. Ẹni yẹ olómi ti Mr. Lawal, ẹ lọ kọ́ bẹ̀ kẹ wá sọ wípé DNA document tán gbé wá sí kóòtù tádájọ́ fi da case wọn, ẹni kò gbé wá. Initially, I was one of those people that DM you to stop responding, but I understand why you need to respond now. Sleek Fabrics mi ní white ìyá mi, àjọ tàtà jèrè ajá filé mi àti ń ṣe gbogbo ẹ ní sọ̀rọ̀ kẹ̀. 40 million làwọn èèyàn dá fún kóòtù. Àwa débẹ̀ tán, lọ́ọ̀yà títí wa ó wá gbé ẹ̀rí ilé adájọ́ lọ́wọ́, ọ̀rọ̀ bá di gbòǹgbò wù ẹ́. Ẹ̀yin èèyàn, 40 million fẹ́ni tó ń tajà lábẹ́ staircase. Àdótòṣì, wàá mọ sàrí àwọn ọmọ ẹ̀sẹ̀. Ó ti gba bára kọjá kádàrá ẹ̀ yàsín. Àwọn people yìí ń ṣe aburú. Sleek Fabrics, tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀, tó bá jẹ́ pé wọ́n lè sọ gbogbo ẹni, ẹ máa gbé wọn ṣépè ní gbogbo ibi tó ń bá wà ní. Wọ́n dẹ̀ ti kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ forí gba èpè, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ forí gba ègún, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣìnà. 40 million ẹbẹ̀ kì í ṣe ẹ̀kan náà dà, kì í ṣe wọ́n ti kọ́kọ́ dá 20 rí, wọ́n dá 15 rí, wọ́n dá 8 million rí. Ẹ béèrè pé owó táwọn èèyàn dá ní Facebook, owó tán dá, ẹ béèrè tí n bá ń parọ́, àwọn ará Facebook, ẹ béèrè lọ́wọ́ wọn. Ṣé ìyá tó sá lárò yìí, ẹ má worry. But the woman that selling earring for you and serve you, alọ́pọlọ yín sẹ́ kò yàtọ̀ sẹ́, ọpọlọ yín olórí burúkú ni yín sẹ́. Èèyàn bully èèyàn with time and date, ẹ ló fẹ́ serve mi ní court letter. Olórí burúkú yín, ẹ tún fẹ́ gba donation. If not for donation, ó lọ búyàn, ẹni tó búbú tiẹ̀ padà, ó ló fẹ́ lọ kóòtù. Mo ní mi lè wait láti rí court letter ẹ̀, mi lè wait. Tí ẹ wàá náwó díẹ̀ ní owó pàǹdà ẹ̀, wàá ná díẹ̀. Thank you. Sleek Fabrics, ṣé bẹ́ẹ̀ ọgbọ́n tó máa ń dá nìyẹn. Wọ́n á lọ tọ́jà, tó bá ti dáhùn, wọ́n á lọ kóòtù, wọ́n á ní kó wá, wọ́n á ní káwọn èèyàn wá dáwó, wọ́n á wá máa pera wọn. Ṣé Lizzy ti bú ẹ̀yin náà rí? À ń lọ sí kóòtù lọ́jọ́ báyìí, ẹ béèrè pé gbogbo kóòtù tó ń lọ, ẹni kí ni outcome ẹ̀.
Ṣe àtà kò ní dáa fún ìyá ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ìyá ẹ̀ tó rán gbogbo yín jáde kò ní dáa fún Mrs. Anikulapo. Mi ìrírú ẹ̀ rí. Ṣe rí, tán bá ti wá bèèbú, tẹ bá ti dáhùn, tán bá ti ń lọ kóòtù yẹn, ń lọ gba donation. Gbogbo wa la máa náwó lọ́ọ̀yà. Ẹ all her family don do show. Ìyá náà ti ṣe show. Ah, mo máa ń gbádùn show tí máa ń ṣe fún wọn yẹn. Ṣe lára máa ń tù mí, mo máa ń sùn, máa sùn. Ah, inú mi máa ń dùn. Very Dark Man has been released. You saw him face to face. Victory. Ọmọ Very Dark Man yẹn, nígbà tó ń gbé òtítọ́ dání, tó bá lọ ṣe show fáwọn èèyàn kan gan tá a ṣàmádà sí àdóso, àwọn òun lọ fún yàn. Kí n stay calm, kí n jẹ́ kọ́ ló ń jọ́ọ̀jì wọn. Tí n bá stay calm, ṣé máa lajúlẹ̀ káwọn èèyàn dá 40 million fún sàn kọ́ gbé mi lọ kóòtù lórí àwọn ọmọ tí ò ń ṣọmọ wa? Ee, tí mi ò bá lajúlẹ̀, ẹni tó ní mò ń sa, mò ń ta facing gutter, ṣé mi kọ́ ló yẹ kí n kọ́kọ́ gbé lọ? Ńgbà tó lọ, kí ló mú abẹ́gbẹ́? A máa máa dá yín. Kò sẹ́ni tó ṣe show fún mi tí mi ní ṣe show fún. 1,700 people that use the sound should be ready. Sórí èyí tí kò bá ń ṣe ọ̀tá mi, mo lè má sọ nǹkan kan. Èyí tí kò bá kí ń ṣe ọ̀tá mi, mo lè má sọ nǹkan kan. Ọ̀tá mi ni á ṣe àtà jẹ́ tó wà nínú àwọn tó sponsor Ìdúmọ̀tà. Nígbà tí ẹnu tó ṣe death certificate fún àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó tara ẹ̀ jáde, á ṣe àtà fún Fọlá ní ambassador fún job well done. Mo dẹ̀ ti gbé àwọn ẹ̀rí kan jáde nísìn, kẹ́ lọ wò ó. 6 years ago, ẹnu ìṣòṣì ló ń congratulate Àṣìàtà. Ìyá Àṣìàtà ó mọ Fọlá dáadáa. Òun ló ṣe ń sọ pé kán sọ ọ̀tá di ọ̀rẹ́, kọ́ta lè pààyàn. Ó ti yé. Gbogbo ẹbí ṣe fá, gbogbo ẹbí ṣe ṣòfò èèyàn kan, àbí ẹ̀dẹ̀ tí jọ ń ṣe ṣóò yín bọ̀. Gbàtà bá jọ délé ẹjọ́, ẹ kọ́kọ́ mú ẹ̀rí Ìdúmọ̀tà wá. Ẹ̀yin àti ẹ̀yin versus commissioner of police ti ẹnìyẹn náà, ẹ máa bọ̀. Má má jẹ́ kéèyàn kan dún máa wúru mọ́ ẹ. Tán bá wá fún ẹ, lọ fún wọn. Tán bá fún ẹ jẹ, fún wọn jẹ. Tán bá wá, dábò wọn. That is true. The day I saw that post, I unfollow immediately. Oh. On top one person. On top pé ìwà yẹn àdótòṣì, a máa lọ, a máa bọ̀ ni. A máa pè gbá. A ní ẹ gbé lọ sí court. Ṣe rí i pé ìgbà tán gbé lọ sí court, ìgbà tán gbé lọ sí gbá, ìgbà tán gbé lọ sọ́run, òun ló because àríjẹ nídìí màdàrú ni. Àdótòṣì òun ló máa ní kán wá fún wa, òun ló máa lọ fún wọn ní story kan wá o, òun ló máa lọ ti ẹnu ìṣó tán bá wá tán. Ẹ mọye station àti kóòtù tẹnu ìṣó lọ, òun kọ́ ló ń padà sun àtìmọ́lé. Àsìdí tó bá wá dábò wọn, gbé fún wọn. Afokomi dáná ọmọjọ́ kan là ń kọ́. I'm here to represent my children. You come for me, I come for your children. You come for my children's mother, I come for your mother. Dábò wọn. Adótòṣe olóṣè olódo, Ọlọ́run ti reduce olórí burúkú, ológo sèrè. Ológo sèrè. Òun lọ kóòtù, ìwọ kẹ lọ kóòtù kẹ. Ó ò gbọ́dọ̀ tó pé ó lọ kóòtù. Ṣé mi lọ kóòtù ńgbà tó lo intellectual property mi? Orí ẹ ti bu. Ẹ jọ guys, ẹ jẹ́ kí n fi yín lẹ̀.
Adótòṣì ológo sèré. Amen. Olórí burúkú ni gbogbo wọn. I know this day is coming that she will come out herself. He has been trying to come for you long time. Mi ní wáyé tì. Aṣíàtà òkú tọ́kì tó ti fi lé ọmọ ẹ̀, tó ti fi ṣe nǹkan fáwọn ọmọ líle. Ó mọ bóyá máa gbà gbogbo yín pátápátá. Ẹ lọ gba lọ́ọ̀yà bíi 50, ẹ jájọ pàdé. Àdótòṣì alápá má ṣiṣẹ́, ológo òṣèré, olórí burúkú. Gbogbo idán náà ti fẹ́lẹ̀. Ẹlẹ́hà tó ṣí sandini awóráwo, olórí burúkú. Kò ṣe ní máa ẹ̀ǹdì síbi ìṣeré bẹ́ẹ̀ pé gbogbo idán ló ti fẹ́lẹ́ bí etí ìṣeré.